Surprise, surprise, Àpótí Ẹ̀rí with Alfa Ọláàdúrà.
Adéyẹmí Ọlọ́fà.
Adéyẹmí Ọlọ́fà.
Ó pọ̀, ó pọ̀. Ẹ̀gbá la wà, Ẹ̀gbá náà ń pè bí o, Ẹ̀gbá Abẹ́òkúta gangan, Ẹ̀gbá náà ń pè bí.
Bàbá ti wá ọmọ wá kí wa, àwọn àfa Ọlọ́run. Lórí ìtẹ̀síwájú náà ni o, lórí ìtẹ̀síwájú ọmọ Yorùbá.
Àṣẹ̀ṣẹ̀ dé.
So a tò sẹ́yìn ẹnìkan, Ọlọ́run la bá dúró. Wọ́n ní táwà kálítù. Mo kàn gbọ́pọ́ ti wà láàrin láti bí ọjọ́ bíi 5 sí 6 kan. Àìpẹ́ náà lọ́wọ́ àpẹẹlẹ àwọn ti Wàsíù Àyìndé. So mo á ní pé kí n kí wọn pé kárìíra. So live and direct, kò ń ṣe
Àti gbogbo ẹ̀jẹ̀ darapọ̀ akínyẹn ṣe o.
Kò ń ṣe Photoshop lélẹ́yìí o.
No, life life aláyé náà wà ní o, ó pọ̀.
Ṣé ti pé kò ṣe rárá? Ẹ bá ti check ẹ, máa bá ń bẹ̀.
Abẹ́òkúta la wà.
Wọ́n ti ẹ̀ lè check nǹkan kan ọ̀jọ́ fẹ́.
Wọ́n bá check ẹ̀, wọ́n máa bá ń bẹ̀.
Abẹ́òkúta la wà o, aṣọ màlẹ́ lẹ́gbàá o.
So àwọn ọmọ ọkọ akí gbogbo yín o. So àwọn òun iṣẹ́ tó yẹ pé tí wọ́n bá ti ní content mọ́, kàkà kọ́ dẹ̀ ronú content, kàkà kọ́ tí ẹ wo nǹkan tó lè fi kọ́ fi jẹ́ káwọn èèyàn wọn wà lively, èébú lọ́ máa mú bú. Wọ́n á ṣàwárọ̀ kan pa, wọ́n á ṣàwárò pé ẹnìkan parọ́ mọ́. Ìyẹn kọ́ ló bá wa o. Bílẹ̀ Yorùbá ṣe máa da, bọ́kàn anybody ṣe máa balẹ̀, àdìtẹ́ ọba àdìtẹ́ ìjòyè. Kò sẹ́ni tó bá lóun fẹ́ máa dìtẹ́ wa. Ẹ̀ àwọn ogun Ọlọ́run wọn máa dìtẹ́ wọn. Ẹ̀yin tẹ́ ń wò wá, àwọn tó bá láwọn fẹ́ dìtẹ́ yín, ogun Ọlọ́run máa dìtẹ́ wọn. Ẹni tó bá ní tiyín lòun fẹ́ mú dání, ẹ̀hẹ́n, àwọn Ọlọ́run wọ́n máa mú tiwọn dání, wọ́n máa mú wọn sọ́wọ́. Wọ́n ṣáà má ti ṣèkà, má ṣe ibi síyàn. Ẹni tó bá ti ṣe ibi sí ẹ, ó máa forí ẹ̀ kó. So èèyàn àlàáfíà ni èèyàn mi ni wọ́n máa ń sọ fún yín pé èèyàn mi ni wọ́n. A máa ń sọ̀rọ̀ àtú ọtútù wálé, àtúntì ríra lé. So àwọn kì í ṣèyàn bí wọn dẹ̀ ń ṣèyàn wàhálà. Nǹkan tèmi lè sọ ń pa wọn nìyẹn. Mo dẹ̀ wọ́n pé efinrin lọ́rọ̀ wọn. Efinrin ní má já mi, tó bá já mi màá rùn pa ẹ. Téèyàn bá já efinrin, efinrin ò ní. Téèyàn bá tọ, ò ń tọ̀yàn. So rere ní ká ṣe o. So
Ẹ jẹ́ káwa náà máa wọlé. Gbogbo ẹ̀yin lé, gbogbo ẹ̀yin fans bàbá wa Àpótí Ẹ̀rí, akínyìn o, ẹkúlé. Àti àṣẹ̀ṣẹ̀ dé, àti wà ní láti ja àrùn àbí ìfà láti wà lẹ́gbàá láti ṣe fàájì. So mo lọ visit bàbá lẹ́ni, so a wà pẹ̀lú wọn. Ẹ mọ ọkọ lèmi akọ̀ fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá nílé lóko lẹ́yìn odi. Ẹ wo ìwọ tó wáyé pé dáadáa ló bá mọ̀ ṣe, máa ṣe dáadáa. Má robi sẹ́nìkan o, má ro kà sẹ́nìkan, má rò pé kéèyàn ó ṣubú, má rò pé kí tèèyàn ó bàjẹ́, má rò pé kẹ́nìkan ó sunkún, má rò pé kẹ́nìkan ó kàgbákò, má rò pé kí nira bẹ́ nìkan. Tó o bá ti lè rò pé kó bàjẹ́ fún ọmọlàkejì, wàláhì kò lè bàjẹ́ fún wọn náà. Ṣé màá pé àwọn oògùn kan wà tó dájú gan táyé máa sọ fún ẹ wípé àá bọ̀bọ́ yẹn lóògùn, ó lóògùn bàjẹ́. Àṣírí bẹ́ẹ̀ náà ni pé má robi séèyàn. Tó o bá ti robi séèyàn, ayé máa pè é lólógùn. Tó o bá ti robi séèyàn, wọ́n ní àṣàṣì ẹ̀ pọ̀ jù. Ẹni táyé bá gbé wò, táyé bá check ẹ wò, táwọn bá rí mú, táwọn gbé ṣubú tí wọn ò rí gbé ṣubú, wọ́n máa ń padà gbèrú wọn ní Oògùn ni.
Wọ́n ló lóògùn.
Ẹ̀gbọ́n ohun tí Saheed Òṣùpá kọ ni. Ó ní ọ̀tá gbìyànjú lórí mi, ọ̀tá pòfo, wọ́n sáré sáré, tọ́lọ́mbà mi tí wọ́n ṣubú. Àìmọye orúkọ náà máa tún padà wá pè mí. Wọ́n sọ pé olóògùn lọ́mọ Àpótí Ẹ̀rí, wọ́n sọ pé rẹ̀tẹ̀, wọ́n sọ pé ọmọ àjẹ́ ni. Àjọ máa jẹ́ àwọn àjẹkùnrin tí wọ́n lápá àròbí séèyàn, àbá tèèyàn jẹ́. Bàtà bá jí lẹ́yìn ká jàmọ̀lá tọbẹ̀ yọ̀ ẹ gbádùn, ká dẹ̀ mú nǹkan gidi sí i, ká wọṣọ gidi sára, ká dẹ̀ wá àbí báwo, káwọn ọmọ tó fà ìdára kó máa fà wá ní rògbòn.
Ká dẹ̀ wá wojú Olúwa pé kí ló fẹ́ ṣẹlẹ̀ lénìí Ọlọ́run.
So bá ṣe Bá ṣe lo life tiwa ni àwọn sáré kó bàjẹ́ fún ẹni tó bá wá sáré kó òun fẹ́ máa sáré kó bàjẹ́ fún wa, àbí òun fẹ́ gbé wa ṣubú, àbí òun fẹ́ fìnira kàn wá, àbí òun fẹ́ táàdẹ̀ romi sí ẹ, má wọrí, o fẹ́ fi kan náà àwọn ọmọ ẹ̀ ṣe sàárà ni.
Èyí lẹ sọ bẹ́ẹ̀ o. Wá fún Ẹ̀, tá àròbí síyàn. Orí ara ẹ̀. Ah, bóyá máa jẹ́ lẹ́gbọ́n yẹn o. So a lè pa èèyàn, kéèyàn má lè pa wa. Àwọn ò gbàbọ̀dè fúnlẹ̀ Yorùbá, àwọn tó gbàbọ̀dè wọ́n mọra wọn. Sòfà táwọn òde ti gbàbọ̀dè, béèyàn kan bá fi tiwa pé bí àbópéré wa sáì dandan ní kó forí ara ẹ̀ gbé.
Lágbára Ọlọ́run.
Ó ní afá ọlá àdúrà ọlọ́fà, ó ní wọ́n ti sọ yẹn. So kọ́mọdé wọn náà kí o ẹni pé wọ́n ti di bọ́ọ̀nà gẹ́gẹ́.
Kí gbogbo ẹ bàbá mi ò kí ẹ ìyá mi o. Àdúrà gbogbo wa gbà. Bàbá wa látọ̀dọ̀ wa kí wa láyé àtàlàfẹ́ náà máa padà síbi tí wọ́n ti wá lágbára Ọlọ́run.
So jẹ́ Àmín àṣẹ.
Ayé ò ní já wọn bọ́.
Ẹ bá ṣàdúrà fáwọn tó ń wò.
Ẹ gbogbo àwọn fans wa tó ń wò wá náà, lágbára Ọlọ́run, ẹ ní jábọ́.
Ọkùnrin òkò délé o.
Ojú ò ní tì, ẹ máa kéré òkú délé.
Àmín àṣẹ.
Gbogbo ìmọ̀ta lórí oníṣẹ́ lágbára Elédùmarè.
Àmín àṣẹ.
Lágbára ilẹ̀ Yorùbá, ẹ ní kábàámọ̀.
Ìjọba bàbá Tinubu ńkọ́?
Ah, ìtura nìyẹn, ara ti ń tú àwọn èèyàn.
So
Ìtura àwọn ọba máa jà o, ọba kí gbogbo yín lọ́rọ̀ tiwa o, àwọn ọba jà rárá.
àwọn Kílẹ̀.
Ẹ jẹ́ ká sòdodo tí mo máa ń sọ lórí platform mi dáadáa. Kì í ṣe pé à ń dìtẹ̀ bàbá yẹn, kì í ṣe pé à ń pẹ̀gàn bàbá yẹn fa, kì í ṣe pé à ń wò pé bóyá káburú àbí bóyá à ń wo bí sí bàbá yẹn, bọ́ tí nǹkan táwa ń sọ ti wáyé wa bọ́. Pẹ̀lú bẹ́ẹ̀ náà, a dúpẹ́ kí bàbá yẹn wọlé, a dẹ̀ congratulate wọn, a bá wọn dunnú, because olórí ibú yẹn ló máa dunnú ní òní dunnú sórí olóore. A dunnú sórí bàbá yẹn pé Ọlọ́run débẹ̀, kọ́lọ́ wá jẹ́ káwọn ọ̀tá kọ́lọ́ jẹ́ kó lè fún bàbá yẹn láyè àti ṣe, because ọwọ́ tá a rí tí bàbá ń gbé yẹn sìn, ó dà pé ọwọ́ yẹn fẹ́ tura, ọwọ́ Tinubu fẹ́ tura wà láì. Àdúrà ní ká máa fi ràn wọ́n lọ. Ẹ má jẹ́ káyọ̀ láyọ̀ jù ni mo sọ fún àwọn boys kan nígbà kan tó ń ṣe làrọ̀. Ẹ má ṣe làwùlàwù jù, ẹ má dẹ̀mọ́jọ mẹ́ẹ̀ káyọ̀ láyọ̀ jù. Ànábì náà ni ẹ má yọ̀ láyọ̀ jù, ẹ yọ̀ níwọ̀n bá ti ń bá ṣoore fún yín. So àbáwà nígbà òkè bàbá yẹn Tinubu, Ọlọ́run nípa bàbá yẹn.
Àmì àṣẹ.
Ọlọ́run bí máa kẹ́mi ẹ̀gùn gbogbo tó gbé dání, Ọlọ́run ajẹ́ kó lè, Ọlọ́run Ọlọ́run ajẹ́ kó lè Bàbá yẹn ń try ẹ̀gàn ni.
Wọ́n lè rí ṣe, wọ́n tiẹ̀ ti ṣe, wọ́n ti bẹ̀rẹ̀. So kò jẹ́ bó ṣe jẹ́. Àdúrà lọ ní ká máa gbà fún bàbá. Yorùbá ní bàbá, Yorùbá ni wọ́n. Wọn kì í ṣe Fúlàní, wọn kì í ṣe Ìgbò. Tó bá yẹ pọ́wọ́ Ìgbò ló bọ́ sínsìn àbọ̀wọ́ Fúlàní, ìgbà yẹn lẹ̀ bá tó mọ̀, but ká dúpẹ́ pé
Kékeré ni tí Fúlàní àti àwọn òbòrò ń pàwọn èèyàn kí tẹ́lẹ̀, ó jẹ́ wọn Fúlàní wọn bọ́ sínú àwọn òbòrò sí.
Títí Títí kan ọlọ́kadà bá tún máa fọmọ ọmọ onílẹ̀, á tún máa fi ṣakọ.
Ojú anybody àwa ńlá. Wàláhì.
Pé kí lẹ fẹ́ ṣe?
Ojú wa wá là pé kí la kó sí ọmọ Yorùbá.
Eré ní ká ṣe o.
Adúpẹ́ ọ̀dọ̀ Ọlọ́run.
Kò jẹ́ bó ṣe jẹ́. One love keep us together. Má tún máa bá yín sọ̀rọ̀. Àwọn ń tẹ̀síwájú o.